Ẹ̀yin èèyàn wa, ìròyìn tó ń tó wa létí ó jẹ́ ká mọ̀ wípé àbájáde ìpàdé tí gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ òṣìṣẹ́ ti olùkọ́ tí wọ́n bá agbẹnusọ ìjọba ti ààrẹ Tinubu tí wọ́n bá wọn ṣe ó ti jáde. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa wípé dúndùn ni ọsàn ó so. Wọ́n ní àwọn ti forí kò, ìyẹn apá méjèèjì wọ́n ti forí kò sí ibì kan. Wọ́n kó yé wa wípé dídùn lọ́sàn máa so. Bá bọ̀ wọ́n ní ẹnu onípọ̀n láti gbọ́pọ̀n ẹja gbọ́ látẹnu àwọn agbẹnusọ méjèèjì ní àbájáde ìpàdé tá à ń perí ẹ̀ yìí. Ẹja máa bí tó bọ̀.
Government gave us their position.
Ìjọba ti sọ déédéé ibi táwọn dúró sí lórí ọ̀rọ̀ yìí àti ìdí táwọn ṣe gbé ìgbésẹ̀ táwọn gbé, ṣùgbọ́n a ò kọ́kọ́ gba ohun tí wọ́n sọ. Lóòótọ́, wọ́n sọ àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé láti tu ará ìlú lára nígbà tí wọ́n bá yọ subsidy yìí. Àwọn wọ̀nyí ni ohun tí wọ́n sọ wípé ká gbé yẹ̀wò nínú ìpàdé tá a ṣe, ṣùgbọ́n nígbà táwa yẹ̀ wọ́n wò, a sọ pé rárá.
But we told them no, that we cannot consider.
A sọ fún wọn pé kò ṣeé gbé yẹ̀wò nínú ìpàdé yẹn, wípé kán fún wa ní orí ọ̀fẹ́ láti lọ bá àwọn tó rán wa níṣẹ́, àwọn olórí wa. Ìyẹn ìgbìmọ̀ NEC. Nínú ìpàdé tí a jọ ṣe báyìí ni wọ́n ti pinnu, ṣùgbọ́n nítorí pé àwa ti sọ fún ìjọba tẹ́lẹ̀ wípé
NEC of TUC decided that because we already told government
ní ọjọ́rú wípé a máa mú nǹkan béèrè, ìbéèrè wọn, a máa mú tọ̀ NEC lọ.
Look at them, then because they
Ìjọba sì bi wá wípé kí ni àwa ń fẹ́ gangan. A dẹ̀ sọ, a ní àti ní tá à ń fẹ́ gan àti ìgbà tá a bá ṣèpàdé pẹ̀lú ìgbìmọ̀ NEC.
Deliberation and
Ṣùgbọ́n báyìí, ìgbìmọ̀ NEC ti wá kọ gbogbo ìbéèrè wa jáde tán ní ká mú léjọba lọ́wọ́.
Come and meet with the government.
Èyí ló mú ìdí ìpàdé tòní wá. A ṣẹ̀ṣẹ̀ parí ìpàdé náà ni.
Detail and marshal out the list of our demands to them. So they
Àwọn tó jẹ́ ìbéèrè ti ìjọba náà tó ń fẹ́ ká mú yẹ, àwọn náà mú lé wa lọ́wọ́, ṣùgbọ́n a sọ, a ní káwọn náà padà lọ sọ́dọ̀ president gẹ́gẹ́ bí aṣojú president, wípé kán bá president sọ̀rọ̀ o, gbogbo ń táwa náà fẹ́ àti ń táwọn náà fẹ́. Ìyẹn ló fà á tá a tún fi pàdé lénìí, wípé nínú òdodo ọkàn àti àjọsọ tó múnádóko, wípé kán jẹ́ ká mọ ohun tí bàbá wa sọ, ìyẹn president. A ti ṣe ìpàdé yẹn lénìí gẹ́gẹ́ bí a ṣe fi dá ní lójú tí a dẹ̀ ṣèlérí nígbà tí a kọ́kọ́ ṣe èyí tá a ṣe ní ọjọ́ mélòó kan sẹ́yìn pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́. A dẹ̀ sọ wípé a tún máa ṣèpàdé lénìí
Said we were going to reconvene today.
Láti fi ìdí àjọṣepọ̀ wa múlẹ̀ àti láti bomi pa iná ìkérora tó ń lọ ní ìgboro lọ́wọ́lọ́wọ́ nídìí bí a ṣe yọ subsidy kúrò lórí epo rọ̀bì.
Diffuse the tension Very happy to announce to Nigerians
Inú wa dùn láti sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà wípé ìbáṣepọ̀ wa àti ìpàdé yìí ó múnádóko.
TUC that attended today's meeting
Ẹgbẹ́ àwọn olùkọ́ jákèjádò orílẹ̀-èdè tán wá sí ìpàdé yìí lénìí, wọ́n ti fún wa ní nǹkan fẹ́, wọ́n ti sọ nǹkan fẹ́ fún wa.
Present to
N tó kù ni pé ká mú un lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè kí wọ́n bá wa gbé yẹ̀wò. A tún fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo ìbéèrè tí ẹgbẹ́ àwọn olùkọ́ àti ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè ń béèrè, wípé ó ṣeé ṣe, ó dẹ̀ máa ṣeé ṣe.
Study the numbers very well.
A sì tún béèrè lọ́wọ́ ẹgbẹ́ olùkọ́ wípé kán fún wa ní bí ọ̀nà tí a máa gbà tá a máa fi bá wọn sọ̀rọ̀ dáadáa nídìí wípé tá a bá máa padà dé lọ́jọ́ Tuesday tó ń bọ̀ yìí, a lè gbé gbogbo iṣẹ́ tó yẹ ká gbé, ká lè gbé ṣe, ká sì fàbọ̀ jẹ́ àwọn ọmọ Nàìjíríà wípé gbogbo ẹ̀ ló ti ní ìyanjú.
Most important, top
Pàápàá jùlọ, ohun tó ṣe kókó lórí gbogbo ìbéèrè tó ń béèrè yìí, tó jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè náà ti mẹ́nu bà á nípa owó ọ̀yà àwọn òṣìṣẹ́, wípé ó gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lí sí i, ààrẹ sì ti sọ fúnra wọn.
Demanded.
Èyí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lápapọ̀ tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba ní nídìí wípé wọ́n yọ subsidy kúrò ní orí epo.
Subsidy. So government is looking at that and
Ìjọba ń gbé eléyìí yẹ̀wò lọ́wọ́lọ́wọ́, ó sì ṣeé ṣe kó jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè yìí, wọ́n máa gbé ìgbìmọ̀ ẹlẹ́ka mẹ́rin kan kalẹ̀, èyí tí ìjọba àpapọ̀ àti
including the states,
ìjọba ìpínlẹ̀ Àti gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ lápapọ̀ àti ti àwọn aládàáni.
This is a tripartite arrangement.
Ìgbìmọ̀ yìí ló máa rí sí bí a ṣe máa mú gbogbo ìbéèrè àwọn ọmọ Nàìjíríà wá sí ìmúṣẹ, bá a ṣe máa jíròrò, bá a ṣe máa ṣe ìṣirò, bá a ṣe máa gbéyẹ̀wò, bá a ṣe máa gbé kalẹ̀ títí tí ara fi dẹ̀ gbogbo ará ìlú. Ó dá mi lójú wípé ìpàdé tá a tún máa ṣe lẹ́yìn eléyìí pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́, ó máa mú àbájáde tó yàn tó yanjú wá fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa. Nídìí wípé ìtẹ̀síwájú wà nídìí ìpàdé tá a ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́. Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ rí i pé ó dùn mọ̀ràn ìmọ̀ràn yìí bí àti ẹ̀ tí ì gbọ́ àbájáde pátápátá. Eléyìí tá a gbọ́ yìí náà, ó fi ní lọ́kàn balẹ̀, ó sì jẹ́ ká mọ̀ dájú wípé etí ọba nílé, etí ọba lóko. Ó jọ wípé ààrẹ tuntun fẹ́ fi ara balẹ̀ máa gbọ́rọ̀ láti ẹnu àwọn ọmọ Nàìjíríà. Wọ́n sì fẹ́ máa fi etí sílẹ̀ fún wọn, wọ́n fẹ́ ní etí gbọ́ àti àyàgbàṣẹ. Ọ̀rọ̀ yìí náà bá àwọn gómìnà ìpínlẹ̀ tí wọ́n jẹ́ ti ẹgbẹ́ APC sọ wípé kán ṣílẹ̀kùn wọn fún àwọn ará ìlú, ẹ̀ẹ̀kan máa gba gbogbo ntara ìlú bá ń sọ, kán máa tẹ́tí sí wọn. Bàbá wa Tinubu ti tẹ́tí sí wa báyìí o. A dẹ̀ lérò wípé dúdú lọ́sàn ó so, wọ́n ti fọkàn wa balẹ̀. Eléyìí náà là ń fẹ́, níta tí ń retí látijọ́ ìlélẹ́yìí. Kì í ṣe kí olórí wà kó máa ṣe bí ẹni pé òun ò gbọ́n tó ń lọ nígboro, tàbí kí kó má gbọ́ àníyàn àwọn ènìyàn níbi tí ara ti ń ni wọ́n. Á dúpẹ́ o, torí ìròyìn tá a rọra gbọ́ ìgbọ́n ó bomi tútù sí wa lọ́kàn. Ibi tí bàtà ti ń ta ẹnìkọ̀ọ̀kan lẹ́sẹ̀ ní Nàìjíríà, a mọ̀ wípé Ọlọ́run máa bá wa bómi ìrọ̀rùn sí i. Ẹ má jà sọ̀rètí nù, ẹ má jẹ́ àjùgbàgbọ́ nù, ẹ jẹ́ á máa gbàdúrà fún Nàìjíríà. Àwọn kan ti sọ̀rètí nù, wọ́n ti ń gbé Nàìjíríà ṣépè, ṣùgbọ́n àwa ò ní bá wọn kún àwọn tó máa gbé Nàìjíríà ṣépè, torí bí wọ́n bá gbàgbọ́ nínú ire Jerusalem, ìwọ yóò jẹ nínú ire bẹ́ẹ̀. Ǹjẹ́ wọ́n gbàgbọ́ bí ẹ bá ń pín program yìí, kẹ́ ẹ bá ń like ẹ̀, kí kó tó lè kó tó kó káwọn èèyàn tètè mọ̀ wípé kọ́ má fa wàhálà mọ́ o, torí gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ dẹ̀ ti sọ wípé títí tí ọ̀rọ̀ yìí máa fi lójútùú, pé kán kọ́kọ́ lọ yọ owó subsidy tí ó gara tó jẹ́ káwọn èèyàn máa kérora ná. Mo dẹ̀ mọ̀ wípé ìjọba Tinubu ṣetán láti gbé ìgbésẹ̀. Ẹ ṣeun ṣeun o, a tún pàdé nígbà míì.